Because wọ́n ṣe exhume ọmọ yẹn, ìgbà ẹni àṣírí ti bẹ̀ sí tú. Kọ́ bá mi wá ìdí ikú tó pa ọmọ yẹn, because mi ò lè sùn. Kọ́ jọ kọ́
Eh?
Kò ní sùn, your mind no go touch ground.
ṣàánú mi. Mo fi ń bẹ̀rẹ̀.
Ó lóun Ó lóun ò lè
Kò sí.
Mohbad's dad
béèrè.
Kò ní lè sùn lóòótọ́.
Your Excellency, Baba Mohbad said,
Drama king.
Ah, your mind no go touch ground.
asking you and appealing to you to help find out what killed his son.
Drama king.
From the moment Lagos State exhumed his body, that's when all the secrets became exposed for those people that
Ọlọ́run season mi tiẹ̀ mọ season tá à ń wò báyìí, mi tiẹ̀ mọ season tá a wà báyìí.
Àti ẹ̀ mọ̀ àti lost count.
killed him. And many people did not think they were going to exhume him.
Honestly.
Òkúta ńlá kan wọ́n gbé sórí graveyard It's as if pé
Ọlọ́run kò yé mi mọ́ o. Mo la tún já sí báyìí.
Jòsí ó kàn gbé different different episode jáde ni.
kò jáde mọ́. But now it's been exposed. Governor Sanwó-Olú, ẹ jọ̀ọ́ o.
Ọlá àmọ̀ bóyá dùlé ọ̀run ló ti fẹ́ lọ ṣe interview báyìí.
Daddy Mohbad ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀, May 24th, twenty twenty four.
Àmọ́. Ẹ́
Gbogbo platform ló ti lọ
Ọlọ́run aṣọ
Date àwọn date because 50 years èmi lè máa wà níbí báyìí, but àwọn tó máa wo fídíò yìí wọ́n á rí date o.
tán, gbogbo everywhere ló ti lọ tán. Ẹ́
Ẹ jọ̀ọ́ o.
Wùmí ti gbádìí aláròká.
Ẹ bá wa wádìí tó pa Mohbad. Ẹ ṣé gan ni o, thank you very much. Mo ti wà lórí
Ẹ tó gbádìí
Aláròká lélẹ̀.
fídíò
aláròkà.
tí 3 hours.
Ẹ tó gbádìí òtòṣì. Ó gbé
Ó gbé
TikTok 5 hours.
taláròkà.
aláròká o.
Ẹ ṣé gan ni. Please stay in touch. I will send everything I said I want to send you on TikTok. Maybe not tonight, but tomorrow I will send different things. Ẹ láti ní àwọn kan, àwọn papers ìwé ọmọ yín tó fi sí business. Ẹ láti ní àwọn kan, àwọn papers ìwé ọmọ yín tó fi sí business, modernization, àwọn CAC papers, gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ní, I will send it to you.
Oh.
Ó mà ṣe o, the dead cannot speak, but there needs to be an independent autopsy.
Ọ̀túnba, ṣe mọ̀ pé àwọn tó ń dá wàhálà lẹ̀ gan rèé.
Thank you so much.
Irú àwọn document yẹn, Wùmí
Everybody that
Àwọn ní o.
Wùmí ló yẹ kó ní document yẹn.
Olórí Àṣàkẹ́, thank you, mommy.
Baba Mohbad has already said it. Everybody has their own level of interview and what they ask.
God bless you. Àwọn ní náà a lè rí justice o.
Those of you that came here,
Wọn ò lè rí justice pẹ̀lú obìnrin yìí o.
Dusty powder la máa rí mú. Dusty powder la máa rí bá ṣe wà
Kẹ́mi is going to spoil a lot of things.
Ó dàárọ̀, Mr. Loba, thank you for being on the show.
A lè rí justice ká kàn máa waste strength wa lórí ọ̀rọ̀ Mohbad.
Bye bye, sir.
Kíkú má kàn pa Liam àti Wùmí fún wa.
Àmì o.
Àmì o, àmì, àmì.
Sípò kà. That is the only thing tó yẹ ká máa work towards. Wípé justice.
Agbára Ọlọ́run, this is what we should be praying for and working towards.
Bàbá Mohbad ti fi justice ọmọ ẹ̀, ó ti fi
Ó ti bàjẹ́.
Peter Kite.
So that's just the end of the video.
Ó ti bàjẹ́.
Ẹ̀yin ìyá mi, so everybody can do woto woto now. You are welcome, ma.
In my own, oh, he has to tell us why he wants to bury him at 2 a.m. Kò tí ì sòótọ́ fún wa. And all this up and down that is going through is the pressure that he's getting ló jẹ́ kó máa káàkiri.
It's so obvious.
The thing there is people were asking that question, but they didn't give them the opportunity to answer the question.
Evidence yẹn náà ló bury.
Kemi is covering the question. He doesn't want anybody to say that. People were writing it that why did he bury him so fast, even to the point he wants to bury him late in the midnight. He's reading. She too. She's reading all that, but she knows she's gonna contradict herself.
Kò fẹ́ sòótọ́. Bàbá yẹn ní nǹkan kan láti sọ. Ṣé rí, and the day the day that Look at the difference.
They just want to be telling the lies out there.
The day the autopsy report came out, I mean the toxicology, because autopsy ti sọ fún wa pé ó ní anaphylactic reaction. But the toxicology ń jọ́ tó dé tó ní wọn ò rí ṣe nítorí pé ó ti jẹrà gan tí Wùmí sọ̀rọ̀ ara bàbá yẹn ò balẹ̀ mọ́ látijọ́ yẹn. Ọkàn ẹ̀ ò tí ì balẹ̀ láti jọ́ tó ti sọ̀rọ̀ yẹn because he knows he did something wrong.
That's why he's trying to shift the blame. He's trying to now shift the blame to Wunmi. Now he's not talking about the paternity test that is what leads to Mohbad's death.
He's trying to distract us. Distract us.
So are you not trying to tell us now that Mohbad and Wunmi were fighting about the paternity test the night before he died?
Irọ́ ló ń pa.
So he know what he's doing.
And that's the narrative.
He's trying to bring that narrative so that people is going to people so many people that hate Wunmi will now focus on that.
Attention will be shifted.
That's the reason why they killed him.
Fortunately for him, people are now not believing him anymore. Àwọn èèyàn believe him more. In fact, he's beginning to irritate people because wọ́n ti ń sọ pé the way he's going up and down, he has something to hide.
It's too much. He should just calm down.
He has something to hide. Yes. And every day, different things.
The last time he made a show, he even have the chairs. He too now have his own TikTok, making money of this from this thing.
Exactly.
So how can you now come out and tell me now you are looking for justice when you are making a hell of a money? They are giving you baby lion, giving you crown, giving you everything. You are making money out of it. And even the background, they say power tap, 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 tap.
Eh? And you say you are looking for justice. Ah, I pray, oh, honestly, this man, Baba,
He knows the moment they bury that boy, he won't make any money again. So ló ṣe ń prolong.
Honestly, if they bury Mohbad now, the whole thing is finished.
The moment wọ́n bá bury ọmọ yẹn, kò lè rówó mọ́.
He won't make any money again.
That's why he's going up like this. The moment they bury that boy, nothing comes in again. Nothing for him.
But there should be so many lawsuits against him. Oh, he's done so many control damage and so many defamation of character. So so many lawsuits is going to go. Pẹ̀lú eléyìí tí Kẹ́mi tún ń pe gbogbo àwọn èèyàn yìí.
Exactly o. Exactly o. We need somebody to stop him. Tí government ò bá dẹ̀ interfere, ó máa instigate the protest the way he's going about it. Ó máa cause wàhálà.
Calling Cubana, calling Tiwa Savage, calling Davido. He's going to implicate all of them. Kí ló kan àwọn èèyàn ń sìn fún justice?
Yes now.
He's going to create a lot of problem. This man going up and down, going up and he went to Brekete. Brekete, is Brekete not enough? That guy was willing to see to the case and everything, but he was just twisting it here, twisting it there, twisting it there.
Yes now.
Even to the point Brekete gone was confused that, Oga, where do you even stand?
Gbogbo wọn hands up. They all hands up.
Where do you stand?
Oríyọmí ńkọ́? The case
Oriyomi from the beginning left because he knew that this man is not manipulative man.
the case is not clear. It's shady. So everybody do they don't want to be implicated.
Very, very shady. And from the beginning, this man is all about property, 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 property.
Exactly.
When he sees that the property is not coming, he's now using DNA, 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 DNA.
The very first day. Something to just shift attention from burying that boy.
From the beginning, gone, he wasn't even fighting for justice. He was all about the property, the land, the house, the cars, everything. Then the royalties. But he knew that they're not going to give him all that. He knew people, everybody's going to talk.
And no, I think I think they cautioned him.
Yeah, he's now looking for another way.
They cautioned him against that. They cautioned him ni because as at last week he was still mentioning pé that 2 acres of land má gbà á, màá rí i pé mo gbà á as at last week.
Ìyẹn gan, ìyẹn, ah, ah, I said that, is this man okay? Are you fighting for your son, for justice for your son, or you are fighting for his property?
They cautioned him.
Ah, it would be a daft person, it's somebody that is very daft to still follow Baba Mohbad's way.
I think they cautioned him.
Honestly, because the way he's even going about it now is so glaring that this man doesn't want justice.
If you see the if you see the way they are celebrating in his camp, eh?
He's all about the money.
If you see the way they are celebrating, pẹ̀lú àwọn interviews tó ń grant, they feel his success. Pé sign of success ní fáwọn. The rate tó fi ń celebrate ní camp wọn, he did very well. He answered those questions perfectly. Ẹ mọ àwọn olóyìnbó òfò tó wà ní. They were celebrating lọ́sàn-án, I was just laughing.
Ṣé mọ̀ pé àwọn tó wà bẹ́ẹ̀ olódo ló pọ̀ jù nù wọn.
Ẹ mọ̀ pé most of them ò kàwé, and some of them don't even know the implication this man is implicating himself in. Because after this test tí wọ́n ti ṣe ń sìn pé, because now the inconclusive autopsy, now they're still gonna go over it again.
Yes o.
Wọ́n find, at least they're gonna get to the end of it, even if it's gonna take them months. Okay, after the case, what's gonna happen? After the case pé okay, they now detect that at the end of the day they don't arrive at anything, pé nǹkan báyìí ló pa ọmọ yẹn torí ara tí ó ti ṣe kínní, what's gonna happen to Baba Mohbad?
Àǹtí, government gan ṣe mistake nínú ọ̀rọ̀ yìí. Honestly, immediately they have taken those samples, they would have handed over his corpse to him. Let him be paying the morgue, paying everything. You don't understand.
But they said they could bury him. Won't need anything from him anymore.
All they should go and bury him because they exhumed him in the first place. They have right to return him to where they took him from.
Because then there were so many riots now. You remember there were riots, people were rioting, and government is trying to, okay, kí ló wá kù sí, okay, kán kúkú lọ, Sanwó-Olú, kán kúkú lọ gbé body yẹn jáde, kán check nǹkan tó really pa ọmọ ẹ̀.
Ah.
Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ bàbá Mohbad ní wọ́n pa ọmọ wọn, okay, let's see if truly is not what it is.
It's confusing everybody now.
Josie have turned everything upside down. Honestly, Josie have turned everything upside down.
Even implicating the government too. Ẹ wo báwọn Bukky ṣe ń sọ̀rọ̀ sáwọn president, sọ̀rọ̀ sáwọn Sanwó-Olú. Last week, Bukky Jesse was practically calling names. Minister of Women Affairs, Mrs. So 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 so, you refuse to join us. The King of Ekiti land.
Ẹ lè blame yẹn because Josie ló fún ní agbára yẹn kó máa sọ̀rọ̀, kó kí yẹn máa sọ̀rọ̀ ká ti sọ tó bá wà ní Nàìjíríà nubi, tó bá jẹ́ pé màá yẹn wà Nàìjíríà, Bukky wà Nàìjíríà, ṣé ó lè máa sọ gbogbo ọ̀rọ̀ yẹn?
It's getting too much, my dear sister.
Wọn wọ́n á ti gbé tipẹ́.
Yeah, but Is there nothing they can do to her níbi tó wà yẹn? Is she above the law there? Can't the country do something? You don't understand.
Àti ẹ̀mọ́ ló dàbí pé bóyá Manchester ló wà àti ẹ̀mọ́ bí tó wà tó ń pariwo tiẹ̀.
Manchester ló wà. Ah, it's getting too much o, honestly.
Really, really too much. Kò tiẹ̀ jẹ́ kí case yẹn gan ní ojú gan because everybody sometimes tó bá ti bẹ̀rẹ̀ ṣé ń gbọ́ mi, ṣé ń gbọ́ mi,
Kò ní meaning mọ́.
The British system is very slow.
ṣé ń gbọ́ mi, everybody á switch to her.
Àwọn ọlọ́pàá UK is slow. They're very slow. They don't act quickly when it comes to arresting people.
Ah,
One of the LB, if it were in America, we rí ẹ̀, wọ́n á ti jù ú sẹ́wọ̀n tí America ò kí ń waste time.
Wọ́n á ti ẹ́ ti pẹ́. Nǹkan tí Amẹ́ríkà fi yàtọ̀ nìyẹn. Tó bá yẹ pé Amẹ́ríkà ní case yìí báyìí, kíákíá wọ́n á ti kó everybody.
Am I communicating?
Ah, ah.
Kò funny mọ́ o, honestly.
Kò funny mọ́ o because bàbá yìí tó lòun wá justice, ó kàn lọ different different platform káàkiri ni. Ìyẹn ni ṣé ń gbọ́ mi, ṣé ń gbọ́ mi, ṣé ń gbọ́ mi, gbogbo ṣé ń gbọ́ mi ẹ̀, ìyá yẹn ó máa pariwo ni, ó máa pariwo tó bá ti, èmi ò mọ̀ bóyá Bukky bóyá ó ń sùn. I don't even know even if she's taking care of herself.
Am I communicating?
Am I communicating yẹn?
Am I communicating? Very stupid woman.
Wọ́n á dẹ̀ máa sọ̀rọ̀ yẹn bíi pé wọ́n gangan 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 wà ń bẹ́ẹ̀ ńgbà tí wọ́n dó Wùmí lọ́wọ́ tó fi bí ọmọ yẹn. Ah ah, ó dẹ̀ gbé family issue ó ní family, ó dẹ̀ gbé sórí, ó dẹ̀ sọ́ di tiẹ̀.
In fairness, in fairness, ẹ wo bọ́mọ yẹn ṣe ń bọ́mọ yẹn ṣe ń jọ Mohbad.
Meanwhile fighting you.
Ṣé
Look at that baby. Àfi blind man ló máa sọ pé ọmọ yẹn ò ń ṣọmọ Mohbad.
He's only a blind person. He's only a blind person. Ẹ jẹ́ ẹ má tiẹ̀ jẹ́ ká sọ̀rọ̀ DNA sí. He's only a blind person ló máa wọ ọmọ yẹn tó máa sọ pé kì í ṣe Mohbad kọ́ ló bí ọmọ yẹn. Bọ́mọ yẹn ṣe ń dàgbà sí ló ń jọba bẹ́ẹ̀ sí. Bó ṣe ń dàgbà sí ló ń jọba bẹ́ẹ̀ sí. Even Josie too know. Òun gan mọ̀ pé grandson lòun ni. But because of property and money, ó mọ̀ pé ọmọ òun ni.
Wọ́n mọ̀.
Ah, if not, wọ́n tọrọ ẹ̀ náà.
Máa yẹn mọ̀.
Wọ́n tọrọ ẹ̀ náà. Tí wọ́n tún ṣèkómọ lẹ́ẹ̀mejì kọ́ ni wọ́n ṣèkómọ ni. Àbóṣà ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ náà. Òun àti Wùmí gan ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀.
Ó lọ́
Máa yẹn náà sọ, ó ní pé ńgbà tí Mohbad bí ọmọ yẹn, pé ó gbé sí òun lọ́wọ́, ó sọ pé ọmọ òun lélẹ̀. Ó sọ náà, bọ́ gbogbo rádaràda tí màá yẹn kàn ń bá káàkiri yìí sìn torí pé bá yẹn fẹ́ fi wá owó ni.
Very annoying. Very, very annoying.
Olórí burúkú máa yẹn. Even tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí kinní yìí tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, mo wà against Wùnmí, mi ní parọ́, mo support bàbá yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bukky's case is like,
But ìgbà tí mo rí pé olórí burúkú ni bàbá yìí, ìgbà tí wọ́n ní pé yes, yóò tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà tí sí yẹn kọ́kọ́ happen, tán ní pé ó sáré lọ sí, ìgbà tó tún yá, tán ní pé ẹ ó ní pé òun ò ṣáà lè máa wò kú ọmọ kékeré kó kú yẹn.
are you serious? Ah, I've never supported him.
Ìgbà tí bàbá yẹn jáde tó explain to everybody, everybody gan ní à lóòótọ́ ni, lóòótọ́ nìkan tó ṣẹlẹ̀ pé kò sẹ́ni tó lè máa wò kú ọmọ ẹ̀, Ọlọ́run ní jẹ́ kí gbogbo àfojú sunkún ọmọ.
And there's so many people like you that initially supported him.
Tẹ bá gbọ́ yẹn, ẹ máa support ẹ̀ ní.
Yes, initially they supported him.
Tẹ bá gbọ́ statement tí bàbá yẹn sọ, ẹ máa support ẹ̀ pé
Ẹ máa support ẹ̀ bọ̀ ṣe rí gbà tó ti ń sọ pé ẹ wọlé bàbá celebrity, ìgbà yẹn lèmi ti ni mo ti
It was later.
Ẹ ibẹ̀ yẹn gan lèmi gan ti suspect bàbá yẹn tó lọ ń ṣe show lójoojúmọ́ nílé ẹ̀ yẹn.
tó ti sọ pé kò fún mi ní five hundred rí, ìgbà yẹn ló ti put me off.
Ìgbà
Àti ibi tó ti ń wọ aṣọ Mohbad, ibẹ̀ yẹn ló tiẹ̀ freak me out.
Ìgbà yẹn lèmi Ah, ah, yẹn ebi recently nìyẹn.
I was freaked out pé ah ah, èmi ò rí ibi tí èèyàn kú àgbàlagbà, ó wá lọ ń wọ àwọn aṣọ ọmọ ẹ̀, ó ń wọ bàtà ọmọ ẹ̀, ó ń wọ aṣọ ọmọ ẹ̀.
yes, ìgbà tí bàbá yìí put me off, ó tún lọ ń kọrin
Ah, ibẹ̀ yẹn, ah, no, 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 bàbá yìí kò sí.
Ó ti ń lo earring now. Ó ti ń lo earring, ó ti pierce etí ẹ̀.
Ah, no, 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 no.
Tó tún wá lọ ń kọrin, tó ti ń ṣe rádaràda,
Very useless woman.
Tó ti yeah, tó tiẹ̀ tún lọ ń kọrin, tó lọ ń ṣe music, tó ń ṣe gbogbo ẹ̀, ó tún lọ ń rap.
olórí burúkú ni bàbá eléyìí. Tó lọ ń kọrin, tó lọ sí studio, tó lọ ń ṣe Tó lọ ń rap pẹ̀lú àwọn ọmọ small small boy, àwọn ọmọ ẹgbẹ́ ọmọ yìí.
Let me tell you why he was doing all that. Kò mọ̀ pé wọ́n máa dig òun
Eléyìí eléyìí ò wá justice for
Does that look like somebody fighting for justice for his son, or he's just having a show of himself?
up báyìí. That toxicology report really unsettled him.
He's just having fun ní tiẹ̀ because he's making money.
Which one? He's beginning to see that.
Máa kọ have fun kankan kankan, kò have fun kankan, ó lè ní olè torí owó tó
How many GoFundMe are they gonna open? The first one is with Buki. Now they want to open another GoFundMe with Kemi. The man is cashing out. This man is cashing out. You people don't know.
Is Kemi going to open a GoFundMe? Ah, it's not possible o.
Woman Bukky Jesse yẹn first grade olórí burúkú ni. A máa pariwo, a máa fẹ́ fún, am I communicating? Ṣé ń gbẹ́ mi sà?
Ṣé ń gbẹ́ mi sà? Ìyẹn á máa ṣòṣì.
Do you blame her? Do you blame her? It's the people who go and sit down and listen to her that you blame.
Ṣòṣì ní social media Ẹ kàn dé ń sọ̀rọ̀ ní pé bàbá yẹn, pé kí ló dé tí bàbá yẹn ò caution Bukky Jesse. Bàbá yẹn ò lè caution Bukky Jesse all because of ṣe Bukky Jesse òun ló wà on top bàbá yìí gan fúnra rẹ̀. Òun ló ń kọ́ bàbá yẹn ní nǹkan tó máa sọ. Òun ló ń kọ́ bàbá yẹn bí bàbá yẹn ṣe máa ṣe, bí bàbá yẹn ṣe máa lọ sí court. So bàbá yẹn ò lè correct ẹ̀. And then bàbá yẹn dẹ̀, Bukky Jesse dẹ̀ ni ó dẹ̀ ń fún bàbá yẹn lówó steady steady. Àṣírí wọn dẹ̀ sì máa tú.
Ó fún lówó.
Orí wọn sì mọ́pọ̀ báyìí ni. Mo mọ̀ pé gé ohun mi yẹn, òun ló sì máa lékè gbogbo wọn. Kíkẹ́ yẹn ṣàdákẹ́ síbẹ̀, kó má sọ anything.
Kó má tí sọ̀rọ̀ o, kó má sọ̀rọ̀, kó máa wòran tiẹ̀.
Kó má sọ̀rọ̀ at all. Because what he's trying to do is to provoke her, to provoke her to talk.
Pé mo like bí o ṣe sọ ẹni even ẹ̀gbọ́n ẹ̀ tún pull ẹ̀ out, ẹ̀gbọ́n ẹ̀ tún bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní bu. Still no, this guy no come out.
Wèrè nìyẹn tiẹ̀, orí yẹn ò pé. Ẹ forget about that one.
Bí ẹ yóò tún come out.
That one is an attention seeker.
Ní mo so like àwọn adviser girl yìí o.
Kò lè ever dàbí Wunmi.
Mo ní mo so like àwọn adviser girl yìí tí ò jáde, tí ò sọ
Even from the start tí Wunmi quiet yẹn, I am telling you, I'm so impressed.
Wùmí ò dẹ̀ ń ṣe Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ̀rọ̀ Wùmí o.
She act like she's a young lady, but she acted like a grown up.
I love her. Class.
Gẹ́gẹ́ bó ṣe sọ̀rọ̀ Wùmí
Mo sọ kínní ẹ̀, mo ní àwọn lọ́ọ̀yà tó wà lẹ́yìn ọmọ yìí, wọ́n try.
Ah, in fact, wọ́n kọ́ ọmọ yẹn.
Wọ́n try.
Gẹ́ẹ̀ yìí dẹ̀ ní gẹ́ẹ̀ Wùmí tẹ̀ ń wò yìí. Wùmí ò ṣèyàn tó wà silent o. Wùmí ò ṣèyàn tó wà quiet o. Tẹ bá mọ
Ẹ wo, at a point ó sú èmi o, silence yẹn sú èmi o, 'cause that this man is going too far, honestly.
Fílẹ̀, ó máa tẹ́.
Damage yẹn pọ̀.
Ó máa tẹ́ just watch.
Àló sì máa tẹ́. Jòsí sì máa tẹ́. Fílẹ̀ kó máa lu ẹ̀ káàkiri, ó sì máa tẹ́.
Be patient.
Ẹ má jẹ́ kó sú yín.
Let me tell you why I'm saying ó máa tẹ́.
Because he's doing too much.
Now,
Bí Wùmí ò
He's really doing too much now.
Take note of something. Forget about even he's doing too much. Gbogbo side ẹ̀ dọ́là, gbogbo ọ̀rọ̀ tó ń sọ, they've not been able to take one single evidence to the police. That is why. Like one single evidence to the police, they've not been able to. Let me even tell you how annoyed they were when the lawyer said he was not stabbed. They were not happy about it at all.
No, they fired that lawyer now.
Because
I think they fired that lawyer.
Well, whatever it is, they were not happy. Then when they announced the main result, tí wọ́n ní no stab wounds, no this, no drugs, nothing, no poisoning, nothing.
They fired him.
Ara wọn tutù wá ni. Ara wọn tutù wá ni.
Òun ló fa nǹkan tó ń fi lọ káàkiri yìí.
Ibẹ̀ yẹn ló yẹ kí ibẹ̀ yẹn ló yẹ ibẹ̀ yẹn ni mo ti wò pé ah ó yẹ kí bàbá yìí dẹ̀ fi ọwọ́ gbogbo ẹ̀ sílẹ̀ kó sí ọmọ yìí kó jẹ́
It is because of that that he is restless. Nǹkan tó jẹ́ kọ́kàn ẹ̀ má balẹ̀ nìyẹn.
No, he won't do that o, honestly.
kó jẹ́ kọ́mọ yìí Ọmọ yìí ò ní sinmi. Mohbad ò ní sinmi.
He's making money.
Ah, honestly.
Mohbad ò ní sinmi. Mohbad kàn ra
Making money.
Báwo ló ṣe fẹ́ nísinmi tí wọ́n ti gé gbogbo ọ̀fun ẹ̀, gé gbogbo everything jáde, gbogbo ah ọmọ.
Ìgbà tí wọ́n tún lọ sí court, tí wọ́n tún lọ sí court, tó ti sọ pé wọn ò rí nǹkan tó pa Mohbad, ibẹ̀ lèmi ti wò pé à kí bàbá yìí kú gbà fọlọ́run pé jẹ́ kán lọ sí kí n gbà fọlọ́run.
Honestly, èmi gan ro kinní yẹn pé ó yẹ kí bàbá yìí kó kúkú gbà fọlọ́run.
Ìgbà yẹn gan ni Ìgbà yẹn gan ni bàbá yìí tún jáde ló tún sórí burúkú ló tún sórí burúkú ni mo ti wò pé à bàbá
Kò lè gbà fọ́lọ́run torí owó ló ń wá.
Kò wá justice now.
ìwà láì.
Ẹ tó bá wá justice ló máa gbà fọ́nà.
But let me be honest with you. Somebody
Ẹ wo
Owó ló ń wá.
who wants justice.
Justice kankan fún mi ẹ gbọ́dọ̀ justice báyìí ò lè rí kò lè rí
Let me tell you, they offered him a mug. Kan tó gbókùú ẹ̀ kúrò lọ́sibítù, ó ní no. Ó ní kó máa rù lọ́lé.
Kò sẹ́ni tó jáde fún justice kankan mọ́.
He doesn't want justice.
Even àwọn gómìnà gbogbo tó ń dárúkọ everybody wọn, kò sí anybody tó fẹ́ jáde because Sanwó-Olú gan already fún case orí burúkú yìí mọ́. Ó ti rí pé case yìí ó ti dorí burúkú mọ́ tilẹ̀. Tó bá yá Sanwó-Olú, ó wàá sọ pé Sanwó-Olú bàbá yẹn máa ní pé ẹ wò ó, tá bá dárúkọ òun sáwọn, ó yìí máa gbé bàbá Mohbad ní ìtàn bá bọ̀ yìí, torí Bukky Jesse yìí máa kó bọ́wọ́ bá bàbá yẹn lẹ́sẹ̀ ní Nàìjíríà táwa yìí.
Ó ti wà Òun gan ò dáa fún rẹ̀, òun gan kó bọ́wọ́ bá everybody lẹ́sẹ̀. Ẹ̀rí bó ṣe ń purọ́ kiri ni. Àwọn ọ̀rọ̀ tó pa yẹn, òun ló ń formulate ẹ̀ náà.
Joseph Aloba is not a good person.
Mo understand, but Bukky Jesse sí Nàìjíríà, Bukky Jesse dẹ̀ ó ń sọ̀rọ̀ àti ó ń sọ̀rọ̀ against government and tó bá dẹ̀ yá
This same guy has been lying. Bukky kọ́ ló ń tì í o, òun ló ń tì Forget about Bukky.
Bukky kọ́ ló ń ti Alọ́ba ò dá fún rẹ̀ ni o.
Bàbá Mohbad
Alọ́ba ò dá.
Not saying Bukky ló ń tì í o, he's one that is not good o.
òun ló máa stop Bukky Jesse pé kó yé dárúkọ government mọ́ because gbogbo rádaràda tó ń ṣe yìí gan, ó ti sú government, ó ti sú wọn.
It's just that he meant
Ó kàn ń ṣòṣì kóòtù lẹ́ni kóòtù lọ́la, ó kàn ń ṣorí burúkú mọ́ tilẹ̀ ní bàbá òṣì, bàbá orí burúkú. Bí mo ṣe ń wo kíni, ó dà pé kí n gún ní, kí n fi ọ̀bẹ kí n fi gún orí ẹ̀, bàbá olórí burúkú òun òṣì, ẹni tó bá kó sínú àwọn eléyìí ọlọ́mọ ẹ̀ ọlọ́mọ ẹ̀ kí èèyàn kó sínú àwọn
Honestly, pẹ̀lú Josie yìí, case yìí gan, in fact, they will not arrive at the conclusion on time because he's twisting everything, twisting. Maybe when they go to court tomorrow, he's gonna twist, say something else again.
He's going to twist it.
They will all go back to the book again. They will like,
Ó kàn lọ, ó kàn bọ̀, ó kàn lọ, ó kàn lọ, ó kàn bọ̀, ó
Yeah, but do you know in all this, he's implicating himself o.
Ah, ọ̀rọ̀ bàbá yẹn bí mi nínú.
Ìwọ tó ní Mohbad bá Wùnmí sùn lẹ́ẹ̀kan, ìwọ náà ló sọ pé òun mú Wùnmí kiri láti ṣe prayer kó lè lóyún.
Ìyẹn tiẹ̀ last week I was shocked pé can you
Ṣé ẹ tọ́ ẹ lè imagine?
Bàbá yìí kan náà bàbá yìí kan náà Bàbá yìí kan náà ló ní pé Mohbad máa wà nínú ilé ẹ, wọ́n ń bá ẹ Wùnmí máa wà nínú ilé pẹ̀lú ọkùnrin mi.
imagine this man saying this kind of a thing?
Mohbad sọ bẹ́ẹ̀ fóun.
Ọkùnrin mi ń bá sùn lé.
Ẹ jọ, Ilé wo Mohbad ṣe gbalé last year ni?
Elégùṣì.
Ilé Bella ló ń gbé tẹ́lẹ̀.
Ó ní Mohbad sọ bẹ́ẹ̀ fóun kó tó kú. Owó ọkọ yìí náà ló ń jáde, ló ń fọ oríṣiríṣi, ló kàn ń against everything, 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 ló kàn ń sọ gbogbo ẹ̀. Ó kàn ń ṣó
In fact, ó bà legacy ọmọ yẹn jẹ́ o, honestly.
Ó tún jáde, ó tún bẹ̀rẹ̀ sí ní búya Mohbad.
All the hidden part of that boy ló ti expose.
Eléyìí lè manage
And the guy was a very private guy. Very, very
Eléyìí lè manage.
Very private.
He was, yeah, he was.
Ìyá Mohbad làwọn ọmọ yẹn jọ náà. Ìyá Mohbad náà jọ.
He was.
Very quiet.
Mohbad jọ yẹn gan.
Orúkọ ọmọ ọlọ́mọ tó ń borúkọ ẹ̀jẹ̀
Jọ yẹn gan.
Honestly.
tó lọ ń sọ̀rọ̀ pé wọ́n ń ṣe yahoo. That thing annoys me.
Ẹ Ah, ó tún kọ́ mọ́ aláṣọ jáàmù.
Bàbá yẹn.
Asọ̀rọ̀ sọ bótò, ó tún kó bọ́.
Jẹ nírú yẹn láwọn bí ọkọ o. Ah, Ọlọ́mọdé.
Bàbá òṣì. Ẹlẹ́jọ́ òfò.
Àbí ìgbà tí kinní yìí ṣẹlẹ̀ gan tí Mohbad kú, àwọn family Jòsí gan, gbogbo wọn náà dìde fún nígbà yẹn, tí oníkálukú ń sọ tiẹ̀, tí oníkálukú ń sọ tiẹ̀.
I'm sure that thing must have upset Wunmi so much nígbà tó ní yahoo tó ń ṣe yahoo.
Ìgbà tí wọ́n ti wá rí i pé Jòsí wà greedy o, gbogbo owó tó ń rí kò pín fún wọn, oníkálukú ti yọwọ́, òun nìkan ló wà níwájú báyìí sìn.
Ẹ mọ̀ pé àwọn èèyàn
Àwọn family ẹ̀ tó jẹ́ àwọn ará family ẹ̀ gangan gangan, most of them, they don't agree to what this baba is doing.
Ah, ah, ẹ rí pé àbúrò ya
Ẹ jọ̀ọ́, let me ask you, which family member have you seen around him? Which very good What of
I've not seen anyone apart from the one Bukky interviewed lánàá o. I didn't see any one of them.
Where did you see the person's face? That was an arranged family member, for your information.
Exactly. We are not even sure if he's a true family member.
Forget about it.
So èyàn ò ibẹ̀ yẹn náà ti máa mọ̀ pé
Since Mohbad passed, since Mohbad passed, ẹ rárá ilé ẹ rí family ẹ̀ níbo ló ti ń ṣerú ẹ̀ tí gbogbo family ò ní jáde.
Ọlọ́run bá Ọlọ́run á bá kó bọ̀
No, ẹ rántí ìgbà tí kinní case yìí kọ́kọ́ ṣẹlẹ̀, the month, it was a week when that this thing happened. I think one of the sisters came out and was chatting shit about Mama Mohbad. She left for 10 years.
That was the only person we saw.
That is not his sister. That was a rented auntie.
Yeah, one woman like that was really with him.
She was rented.
They were like everywhere creating this narrative that is Wunmi that killed their son, blah blah blah. All of a sudden, everybody shifted away from Josie.
Everybody kept quiet. Yes.
Ẹ mọ nǹkan tí bàbá yìí tún ṣe lẹ́nu ijọ́ mẹ́ta yìí? Ẹ rí i pé ìgbà tí Mohbad kú yẹn, tán gbé àwọn ọ̀rọ̀ kan jáde tí Mohbad àti ìyàwó ẹ̀ fi wà nínú ilé, tán wà lórí bed, tán fi jọ ń argue pé tó bá pa mí, ò lè pa àwọn ẹbí mi, tó bá pa mí, ò lè pa àwọn ẹbí mi. Àwọn ọ̀rọ̀ yẹn tán sọ ń gbà yẹn, ẹ believe pé everybody ti gbàgbé ọ̀rọ̀ yẹn. Tẹ́ bá rántí lẹ́yìn ìgbà tán lọ sí kóòtù,
That thing happened about 2 years before this thing.
bàbá Mohbad tún gbé ọ̀rọ̀ yẹn jáde síta again.
Before marriage, màá lọ ní kíní yẹn mà ti ṣẹlẹ̀.
Before marriage, mani.
Ó mà kàn ń lò ó ní.
It was because of because it was because he was forgetful.
Boy yẹn gan he was he was going through a phase in his life at that time, because then he was even facing bully. They were bullying him everywhere. He himself wasn't even okay then. And Wunmi, when yeah, he was not balanced.
He was not balanced.
Even you remember Shmuda was saying there was a time he was in a room and he left him.
Yes, I wanted to jump down.
When he came back, he wanted to jump the window because from the window.
I heard.
Yeah, he himself wasn't feeling okay at that time. He was on his vulnerable aspect in his life at that time.
Age, yes.
And anything tó bá sọ kò ní rántí mọ́. Wunmi had to record him at that crucial time.
Ní lost memory.
He recorded him because when Wunmi now tell him that you said it, you said it, he will say, "No, I didn't say that."
Ọ̀rọ̀ yẹn ni bàbá yẹn tún lọ gbé jáde again lẹ́yìn ìgbà tó dé láti court.
Eh,
He's running from pillar to pole.
Báwo èèyàn tún lè fọwọ́
He has not told us why òun ro òkú káàkiri lóru, why he bought a cheap coffin, why they threw giant sized stones on the body, why they sealed him like a soakaway.
No, ó ti ní ó ti ní Darosha ló ṣe everything o. But because nobody is coming out to debunk him.
Darosha kọ́ ló ṣe. Bàbá ló ṣe gbogbo nǹkan yẹn. Bàbá ló ṣe everything. But Darosha kọ́.
Bàbá ló ṣe, òun ló give orders now.
Ẹ mọ̀ pé ńgbà tí Kẹ́mi ń béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn, ẹ mọ̀ pé ńgbà tí Kẹ́mi ń béèrè lọ́wọ́ ẹ̀ ń sìn, ó tún ní Shmuda sọ fóun pé kó lọ kóun lọ sin ọmọ òun. Ṣẹ́ni pé ó tún fẹ́ yí mọ́ yẹn lórí.
Fẹ́ yí mọ́
No, of recent nìyẹn.
Ó ní ọ̀rọ̀ kan ní Shmuda sọ tó tóun ò like.
Thank you.
Ó ní ẹ Shmuda ń sọ̀rọ̀ nípa òun sọ̀rọ̀ nípa paternity, Shmuda ní kán lọ sin ọmọ.
I, from the from the minute he took that body,
Ó ní ọ̀rọ̀ tí Bella Shmurda sọ fóun
from the minute he took that body to Ikorodu, he was in charge of everything. Kó má yí lé Darosha kankan.
Exactly, yes. They said he was in charge of everything. That Orosha only paid. Wọ́n òun ló bá wọ́n lòun ló ra coffin, òun ló ló
Yeah, because the money was still with him and he just paid them. He was the one that bought the coffin.
Ẹ tún gbọ́ nǹkan tó sọ
He did everything.
That Orosha only paid.
Even buying the coffin itself was in a hurry because it wasn't his size. Ìgbà tí wọ́n dẹ̀ béèrè lọ́wọ́ brother ẹ̀ Àdúrà ní ẹ̀ ìgbà tí ó dẹ̀ ṣe size ẹ̀ wọ́n they have to the is it the pastor or whatever have to bend his neck so that he's gonna fit in into the coffin.
No, it wasn't Adura that said it, it was Iyalola.
Sherry, from day one,
It was Iyalolade. I have the video on my page.
Yes, I heard it. Ìyàwó Lọ́ládé ló sọ, yes.
That someone said they have to bend his neck to fit in into the coffin.
Yes, Ìyálọ́ládé said it.
So they broke his neck. They had to break his neck to fit in because it was in a
Níbi graveside yẹn,
She didn't say they had to break the head.
hurry.
She said when they put anointing oil, the head dropped.
Oh,
That was what broke. And it didn't break actually.
That it was when they lifted up the head that the head dropped. Yes, she said it.
Okay. Ah, wàhálà.
Bọ́n ṣe mọ̀ pé in all this, ibi tẹ́ ti máa mọ̀ pé bàbá yẹn ní lọ́wọ́, ṣé bàbá máa orchestrate burial ọmọ ẹ̀ in Yorùbá land?
Kò yé mi náà. Ibẹ̀ yẹn gan ìyẹn lèmi tẹ̀ tí àtìgbà yẹn lèmi ti fura mọ́ bàbá yẹn pé why in a hurry? Why you want to bury this boy in a hurry?
Ṣe rí tí One of two things ni.
Ẹ mọ̀ pé ìgbà tí Mohbad
Tí ò bá mọ̀ pé tí ò bá mọ̀ ń pa kú bọ̀bọ́ yẹn, á jẹ́ pé ó mọ̀ pé bọ̀bọ́ yẹn máa kú. Ṣé mọ̀ pẹ́sẹ̀ bàbá Mohbad gùn? Wọ́n ti lè sọ fún un.
Ìyẹn ìyẹn lèmi Ìyẹn lèmi wàá mọ̀.
Tí ò bá ṣóun ló pa á o, ó ti mọ̀ pé bọ̀bọ́ yẹn máa kú. Ìwọ yìí náà ló fẹ́
Ẹ bọ̀ why tó fẹ́ sin Mohbad lóru? Ṣé mo pé wọ́n fẹ́ sin Mohbad lóru tẹ́lẹ̀?
Kò lè pa ọmọ Ẹ wò ó, kò lè pa
Ẹ ó ti prepare ẹ̀ tẹ́lẹ̀.
Baálẹ̀ ibẹ̀ yẹn ni ò gbà. Baálẹ̀ yẹn ní wọn ò kì í sin èèyàn lóru ní area tòun ò ní community tòun, pé kí wọ́n dúró títí di àárọ̀.
Normally wọn ò ń ṣèyàn lóru. Generally wọn ò gbọ́dọ̀ sin èèyàn lóru. Why? Nílẹ̀ Yorùbá wọn ò ṣe.
Why ìgbà tí wọ́n béèrè question yẹn ní táwọn èèyàn ń kọ question yẹn ní kìíní, torí mo wọ ṣùwọ́ṣọ yẹn nígbà tí wọ́n béèrè question yẹn fún lọ́wọ́ bàbá Mohbad, wọn ò dáhùn. Kemi didn't read that question out because that was the question everybody was asking. Why he was in a hurry to go and bury him in the midnight?
Ó ní pé torí òun òun ò fẹ́ fojú kan òun ní pé kò dá
Then none of them, they don't want to answer that question.
Ó sọ pé ńgbà tóun délé Mohbad, òun bá hundreds of people.
nílẹ̀.
Ẹni tó délé Mohbad ní tó 10, ó expect kóun má bá anybody tó 10 lálẹ́.
Ó ní wọ́n gbé Ó ní wọ́n gbé
It is well.
Ìgbà tí wọ́n pè é gan, ṣó tètè débẹ̀? Kò tètè débẹ̀ náà.
Beer parlour náà ló wà, beer parlour. So he knew.
Bàbá tó mọ tí tiẹ̀ tínú ẹ̀ tí Only God knows, only God knows.
Ó mọ̀.
The man.
Ó mọ̀ pẹ̀.
He was at the hospital though.
Ó mọ̀ pẹ̀.
He saw the body before he now went back to Ikorodu and before he now pretended to Mama move.
Really?
Yes, he was at the video. I sent it to my page.
No, he saw the body.
He was at the junction of the hospital. They said go back. That was around 3:34 p.m. in the evening. He now went in to say he saw the body at the hospital and it was there he gave instructions to take it home.
Irọ́ ni.
The hospital offered a morgue.
Ah, Bàbá Mohbad lè pààyàn o.
He said no.
So orí body yẹn.
No, that one I read the article.
Go to A N A go to A, it's on Google.
Yeah,
Go and Google it. The one video interview. He had an interview. I have the interview here.
But why did he lie that it was Iya Mohbad that told him first? That was what he said.
No, no, no. He was the one that informed her.
Eh, Josie.
Ah, Josie tó ti yí story, tó ti yí àìmọye ibi tó ti lọ, tó àwọn lawyers ń dúró dé kó parí gbogbo rádaràda tó ń ṣe yìí.
Ah, ọ̀gá o.
Òun náà mọ̀ pé he is doing all this to create a impact on the everyone to have pity on him when that time comes.
Buy sympathy. Sympathy ló ń wá.
Ẹ rí bí táwọn lọ́ọ̀yà ẹ̀ tún gbẹ́jọ́ lọ báyìí, wọ́n ní ẹni tó bá mọ ikú tó pa Mohbad, wọ́n máa fún ní 50 million.
50 million, àwọn wèrè tó bá ní evidence.
Ah, Ọlọ́run.
So wọn ní evidence gbogbo wàhálà tó ń ṣe.
Wọ́n ní ẹni tó bá mọ ikú tó pa wá fún 50 million. Àwọn boys kan tó wà ládùúgbò wa, àwọn boys àwọn boys kan tó wà ládùúgbò wa.
Ẹ àbí bàbá Mohbad sọ pé òun mọ ẹni tó pa ọmọ òun tí wọ́n bá ṣe DNA.
Ìgbà tó díjọ́ kejì, àwọn boys kan tó wà ládùúgbò, àwọn boys yẹn ní à èmi mọ ikú tó pa Mohbad o, 50 million dà, mo mọ ikú tó pa, bàbá ẹ̀ ló pa. Ẹ wò ó ní
Can you imagine?
Oh my goodness.
gbogbo wa ti rẹ́rìn-ín yó. Wọ́n ní case Mohbad yìí, wọ́n yìí máa padà yí gbogbo, wọ́n máa bend ẹ̀ dànù tó máa lọ sí ọmọ lọ́mọ.
Wọ́n máa bend ẹ̀ náà ni because the way the father is going about it gan, wọ́n máa bend ẹ̀ ni.
No, ó ti bend already now. The father has bent it already.
They won't get to any solution with this.
Ó ti bend.
Him going from platform to platform, platform to kí ló ń wá kiri?
Kò tí ì bend ní kóòtù o, torí tó bá bend ní kóòtù, kóòtù gan máa sọ fún wọn pé ó yá, gbogbo ó yá, ẹ yàwé wọn, ẹ yàwé àwọn bàbá Mohbad.
Anyway ná, ṣe mọ̀ pé tó bá dé court, different story ní entirely. Social media ò hold water o. Ṣe mọ̀ ṣá?
Yeah.
Sympathy tó lè báyìí náà ló ń bá èyí o. Tó bá dé court, another thing.
He's buying sympathy from every platform. Wọ́n á ti sọ fún pé bàbá, ẹ lè ṣẹ̀wọ̀n o lórí case yìí, ẹ lè ṣẹ̀wọ̀n o.
Ẹ mọ̀ pé
The best thing you can do now is to
Bẹ́ẹ̀ni.
àwọn
win the public sympathy. If you can win the public sympathy, maybe they will now sympathize with you and give you a less sentence. Because this guy has contradicted himself. Because funny enough, still no, ó yẹ kán charge ẹ̀ fún pé ó lọ tètè lọ sin unmarked grave, pé ó tètè lọ sin Mohbad.
Gbogbo kinní yẹn náà ló máa revisit.
Ìyẹn gan is an offence.
Ṣẹ́rí kò ní case tẹ́lẹ̀, ó innocent, but ó ti implicate ara ẹ̀ pẹ̀lẹ́jọ́ tó ń rò yìí. Ṣe mọ̀ pé government ò probe ẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti believe pé as the father ó ti bọ́. Ṣẹ́rí gbogbo ẹjọ́ tó ń rò yìí, Àwọn èèyàn ń gather evidences against him. Ṣé mo pa àwọn tí Wunmi tí ò sọ̀rọ̀ yìí, do you think they will just keep quiet? They are gathering information.
Okay, what about the names of people that he's been calling and implicating? Do you think they're gonna let him go free? They're just waiting for him to Finish his case with the justice for Mohbad.
So they will revisit.
Let them finish with that. Then they're gonna teach him a lesson. I'm telling.
They